Ẹ mà lẹ́yìn ará, a kú ọjọ́ ìsinmi. Bí Olúwa ti ń bẹ, mo mọ̀ pé dáadáa ni mo bá yín. Tó bá rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìwé Ọ̀run Ṣíṣí ni mo wá kà fún yín. Ọ̀run Ṣíṣí tí máa sọ fún yín pé ó jẹ́ ìwé tí bàbá wa àti màmá wa nínú Olúwa kọ, bàbá wa Híhè Adébóyè. K'Olúwa kó túbọ̀ bá ran bàbá àti màmá wa lọ́wọ́ síwájú sí i. Àmín. Ọ̀run Ṣíṣí tó jẹ́ ìwé tó wà fún ìtọ́ni ojoojúmọ́ àti ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Àkọlé táwọn máa gbéyẹ̀wò lé ní ọjọ́ ìsinmi ni láti àìnírètí sí ẹ̀rí. Láti àìnírètí sí ẹ̀rí. Èní ọjọ́ Àìkú, ọjọ́ 7 oṣù Sẹ̀tẹ́mbà ọdún 2025. Àkọ́sórí wa la ó rí níwèé Lúùkù orí 1 ẹsẹ̀ 37 tó wí pé, nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Bíbélì kíkà wa fún òní la ó rí nínú ìwé Ezekiẹ́lì orí 37 ẹsẹ̀ 1 títí dé 10. Bíbélì kíkà wa láti parí Bíbélì láàrin ọdún kan la ó rí nínú ìwé Ezekiẹ́lì orí 41 títí dé orí 43. Ẹ̀yin ará, gẹ́gẹ́ bí má ti ń sọ fún yín pé láì gbàdúrà ó dàbẹ̀ ni pé àwa ṣeré ọmọdé lásán ni. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ̀mí mímọ́, àwọn tuntun wa kọ́ lẹ́sẹ̀ rẹ. Ẹ̀yin ni olùkọ́ni tòótọ́ wa fi yé wa. Ọ̀run ṣíṣí tí bàbá wa dá sílẹ̀ fún ìtọ́ni ojoojúmọ́ wá tọ́ wa sọ́nà. Jésù Olúwa wa, àmín. Ẹ káàbọ̀ padà ẹ̀yin ará. Bàbá jẹ́ kó yé wa nínú Ọ̀run Ṣíṣí tòní wípé ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, a ṣe ìsìn ẹ̀mí mímọ́ kan ní pápá ìṣeré ńlá Sùúrùlérè ní Èkó. Ní àsìkò kan, Ọlọ́run sọ pé ẹnìkan wà nínú ìjọ tí ó ní kíndìnrín kan ṣoṣo nítorí wọ́n ti fi iṣẹ́ abẹ gbé ìkejì. Olúwa tún tẹ̀síwájú láti sọ pé kíndìnrín tó kù kò sí ní ipò gidi, nítorí náà òun yóò fún ẹni náà ní kíndìnrín tuntun méjì. Kábíyèsí Ọlọ́run. Tí mi ò bá mọ̀ dá Ọlọ́run mọ̀, mi ò ní gbìyànjú láti sọ ohun tí mo gbọ́ fún ìjọ. Arákùnrin kan nínú ìjọ mọ̀ pé Ọlọ́run ń sọ̀rọ̀ nípa òun nítorí ó ti fi iṣẹ́ abẹ yọ ọ̀kan nínú àwọn kíndìnrín rẹ̀ àti pé ọ̀kan tó kù kò ṣe dáadáa. Ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta, ní kété tí ètò parí, ó lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ láti yọ kíndìnrín rẹ̀. Ó ní kí dókítà oníṣẹ́ abẹ yẹ̀ òun wò. Dókítà náà wí pé, mo rántí ọ̀rọ̀ rẹ̀. Ní ọjọ́ tí à ń yọ kíndìnrín rẹ̀, gbogbo nǹkan yíwọ́. Iṣẹ́ abẹ tó yẹ kí a lo wákàtí kan, ó gba wákàtí 8. Nígbà tí àwọn oníṣẹ́ abẹ ṣe àyẹ̀wò rẹ̀, wọ́n rí kíndìnrín tuntun méjì. Kábíyèsí ògo ni fún Jésù. Nígbà tí Ọlọ́run, ẹni tó jẹ́ Ọlọ́run ìrètí, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 13, dá sí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ náà máa ń yí padà láti àìnírètí sí ẹ̀rí. Olúwa dá sọ̀rọ̀ yé èmi àti àwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbọ́ wa. Àmín. Ọlọ́run máa ń fúnni ní ìṣẹ́gun lórí àìnírètí kan. Fún àpẹẹrẹ nínú Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 9 títí dé 14. Nígbà tí ó sọ fún Ábúráhámù pé Sárà yóò ní ọmọkùnrin ní ìwòyí àmọ́dún, Sárà rẹ́rìn-ín nítorí ó rò pé ọ̀rọ̀ náà jẹ́ èyí tí kò lè nírètí. Ẹ̀wẹ̀, Ọlọ́run alágbára, ẹni tí ó lè sọ wípé nítorí o ti rẹ́rìn-ín, mo fagilé ohun tí mo sọ, kò yí ọkàn rẹ̀ padà. Kàkà bẹ́ẹ̀, ó wí pé o lè rẹ́rìn-ín bó bá ṣe fẹ́, ṣùgbọ́n Ísákì yóò di bíbí. Olùfẹ́, tí o bá rí ọ̀rọ̀ rẹ gẹ́gẹ́ bí àìnírètí ṣáájú ìsinyìí, mo ní ìròyìn ayọ̀ fún ọ lónìí. Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, a ó bí Ísákì rẹ. Àmín. Kò sí ọ̀rọ̀ tí kò ní ìrètí pẹ̀lú Ọlọ́run. Jeremáyà orí 32 ẹsẹ̀ 27 wípé, wò ó, èmi ni Olúwa, Ọlọ́run gbogbo ẹran ara, ohun kan á wà tó ṣòro fún mi bí?
Rárá o, Ọlọ́run mi, kò sí o. Nínú Ìsíkẹ́lì orí 37 ẹsẹ̀ 1 dé 10 ta kà síwájú, Bíbélì sọ pé Ọlọ́run alágbára mú kí egungun gbígbẹ tún yè. Wọn kì í ṣe òkú lásán, egungun tó ti gbẹ púpọ̀ ni wọ́n. Kábíyèsí Ọlọ́run. Síbẹ̀ Olúwa Ọlọ́run mú kí ìránṣẹ́ rẹ̀ sọtẹ́lẹ̀, àwọn egungun gbígbẹ náà sì padà sí ààyè. Ògo ni fún Jésù. Olùfẹ́, Ọlọ́run tó mú kí egungun gbígbẹ tún yè lè yanjú ọ̀rọ̀ rẹ. Á Ọlọ́run, ẹ̀yin tẹ́ mú egungun gbígbẹ tó yè nínú ìwé Ìsíkẹ́lì, ìwọ náà ranjú ọ̀rọ̀ ayé mi àtàwọn olólùfẹ́ mi tó ń gbọ́ mi. Àmín. Àwọn ènìyàn lè ti fojú pa ọ́ rẹ́, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Gẹ́gẹ́ bá ti rí nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Ẹ̀yin ará, kò máa jú báyìí lọ bí bàbá wa ṣe fún wa lẹ́ẹ̀ni ọjọ́ ìsinmi. Bàbá wa jẹ́ kó yé wa yí pé Ọlọ́run tó mú egungun gbẹ yè nínú Bíbélì, nínú ìwé Ìsíkẹ́lì, kì í ṣe òkú lásán lọ́lọ́run jí o. Egungun tó ti gbẹ, pé Ọlọ́run tó mú egungun gbẹ yè, ó lè mú gbogbo àìnírètí inú ayé mi àti rẹ, ó lè sọ di ẹ̀rí. Lẹ́ni ọjọ́ Thanksgiving Sunday, gbogbo egungun gbígbẹ inú ayé mi àti yín yóò pa wá di ẹ̀rí, torí pé gbogbo egungun gbígbẹ inú ayé wa yóò yè ní orúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀ tí bàbá wa bá wa sọ ni pé ohun tí Ọlọ́run máa ń ṣe jù ni yíyí kò ṣeé ṣe àti àwọn ọ̀rọ̀ tí kò nírètí padà. Gbogbo kò ṣeé ṣe nínú ayé mi àti yín, Ọlọ́run á yí padà ní orúkọ Jésù. Àmín. Ẹ ṣáà mọ̀ pàdúrà la fi bẹ̀rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká fàdúrà parí. Ní bàbá wa, àwa wá dúpẹ́ pé ti fi wọ̀n wá pé gbogbo egungun gbígbẹ nínú ayé wa kì í ṣe ohun tó kúnú ayé wa lásán, nítorí pé ohun tó kú gan ẹ̀yin sọ di ìyè. Àmọ́ gbogbo ohun tó ti wá gbẹ, gbogbo egungun gbígbẹ nínú ayé wa, ẹ̀yin lè fún ní ẹ̀mí kó sì di ààyè. Ní èní ọjọ́ ọpẹ́, Olúwa jẹ́ ká lẹ́nu ọpẹ́. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ará, àríjú báyìí lọ. Ó dàbọ̀. Happy Thanksgiving Sunday.